Ìbànújẹ́.
Sí ìlú Ògbómọ̀ṣọ́ látòkè
délẹ̀, ọ̀lẹ ni wá, ìwọ
lálágbára.
Ejòkejò tó bá gbọ́
pọ́lọ́ mi.
Ó di dandan ó ti gbọ́jọ́ kú. Ẹni rókúrò wá látòkè délẹ̀, ìgbé ẹkún kó sọ nílẹ̀ wọn.
Ọlọ́run dákun máa tán náà dánwò.
Sàtí àdákùn má tán ti ìbànújẹ́.
Sí ìlú Ògbómọ̀ṣọ́ látòkè
Látòkè délẹ̀, ọ̀lẹ ni wá, ìwọ lálágbára. Àdílé ayé làbá sánmọ́ níbẹ̀. Ó di dandan ayé
la ó fi sí.
Àdílé ayé làbálẹ̀ níbẹ̀. Ó di dandan ó fi sáyé lọ. Ẹni rò kúrò wá tí ò bá padà. Ó di dandan ó fi wá sáyé lọ.
Ọlọ́run dákun máa tán náà dánwò.
Sàtí àdákùn wá tán ti ìbànújẹ́.
Sí ìlú Ògbómọ̀ṣọ́ látòkè
Tókè délẹ̀, ọ̀lẹ ni wá.
Ìwọ lálágbára.
Mo kí àwọn àfáà mi méjèèjì tí mo ní wọ́n sẹ̀mí débi. Tí n bá ìsìnkú kọ ọmọ jáde ní ìsìn ń fi hàn lẹ́ bí.
Bẹ́ẹ̀ ni wọ́n máa bí tò lọ.
Títí táwọn ìjàmbá fi dé, wọ́n ṣe wáàsí, wọ́n ṣàwọn ètò míì. Ẹ sì pọ́n wọn lé dáadáa bẹ́ẹ̀ tí wọ́n pọ́n mi lé.
Hayyakumullahu al-karim.
Òní yìí, ọlọ́run bá ti kádàrá nǹkan ní máa rí.
Hayyakumullah.
Ó yẹ kí n jókòó bí mo ṣe wà yìí báyìí ní ìsìn. Àwọn àlejò mi wọ́n ti dé láti Abẹ́òkúta, àwọn àlejò mi ti dé láti Ọ̀yọ́, àwọn tìbàdàn náà ti dé, àwọn tèkó ti dé, tí kálukú wà lé, kò yẹ kí n fi wọ́n lẹ̀. Ṣùgbọ́n mo kí bàbá ọlọ́mọ púpọ̀, Alhaji Abdulhakeem Abdulhamid Láwóore, mo kí púpọ̀. Yorùbá sọ pé ẹni tá a fẹ́ rí la fẹ́ rí, kò síjọ́ tá a jí tá a rí èèyàn.
Hayyakumullah.
Lẹ́yìn jíjọ́ kan kò rí èèyàn kò sí.
Rárá.
Ṣùgbọ́n bàbá ìmọ̀mọ̀lẹ́ sábẹ̀ rí ni. Èmi náà wá gbọ́dọ̀ pọn yín lé tó ń ti pé èmi náà ní ìjókòó sọmọ lóko lásìkò yìí gangan gan. Mo wá fi ìjókòó ọmọ tèmi lẹ̀, mo wá wá sọ́dọ̀ Láwóore nítorí pé èèyàn tó tóbi làwọn náà. Àwọn náà máa ka èèyàn kún, wọ́n sì dáná pọ́nlé èèyàn. Ọlọ́wọ̀n ní bá ti ń jẹ́ láéláé. Mo kí mo mọ rírì àpọ́nlé tẹ́ ẹ ṣe fún mi. Ọlọ́run má ṣe bá mi pọ́n yín náà ni.
Àmín.
Mo kí Alhaj Abdulwahid Àjàdí Sẹ́ríkì, mo kí púpọ̀. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún yín. Mo kí gbogbo ẹ̀yin jàmá lápapọ̀. Ohun mẹ́lẹ́lòmíì gbọ́ ń ta ní fi ń sáré bọ̀ pé ẹ ohun bàbá ìmọ̀ mọ̀nà.
Máàmù ti dé.
Ọlọ́run kọ́ mọ́sẹ̀ bá ń pọ́n pé ilé pákó lápapọ̀.
Àmín.
Ọlọ́run ò ní tan náà àdánwò àti ìbànújẹ́ sínú ìṣẹ̀mí kálukú.
Àmín.
Ọmọ náà ta bí Ọlọ́run jẹ́ oṣù oríire.
Àmín.
Ọ̀pọ̀lì sàmánìyà ọmọ àdá àkẹ́kọ̀ọ́ ti hábì ilmọ̀olúdàtì.
Hayyakumullah.
وعلى تسميتها على دين الله وعلى سنة رسول الله سميناها الصلاة فونشلا.
Àsálàtù fúnníṣẹ́ ńlá.
Ọlọ́run tó fún wa lóyún ní àsálàtù
Fúnníṣẹ́ ńlá.
Tóun ló fún wa lọ́mọ bí
Àsálàtù fúnníṣẹ́ ńlá.
Ọlọ́run bá wa dọ́mọ náà sí.
Ká lè róhùn gbẹ̀sìn ànábì ga.
Àdìmọ̀ tó lásọmọ wá.
Àzìmọ̀ tó lásọmọ wá.
Àdìmọ̀ tó lásọmọ wá. Ọlọ́run bá wa dọ́mọ náà sí.
Ká
lè róhùn gbẹ̀sìn ànábì ga.
Tòlá
Sọmọ wa.
Adé fún mi kẹ́lá sọmọ wa.
Àbíbà tó lásọmọ wa.
Mo dúpẹ́ ọ̀la sọmọ wa.
Àbíbà tó lásọmọ